Islami àtẹ́wẹ́ kò ṣáàmì o, Islami àtẹ́wẹ́ kò ṣáàmì, ọmọ tó ṣe kò ṣàmọ́dún láyé.
Àmín.
Islami àtẹ́wẹ́ kò ṣáàmì o, Islami àtẹ́wẹ́ kò ṣáàmì, àmín. Ojúmọ́ ire lónìí jẹ́ Islamiyat ọmọ Lawal kú ọdún òní. Ọmọ tó ṣẹ́ tilé lọ́dún, ó yá, ẹ bá wa dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba. Islamiyat ọmọ ọlọ́dún òní, ó yá, yẹra wò. A kí ọ, o kú oríire òní, o sì tún kú àṣeyẹ. Òní lọ́jọ́ ìbí rẹ, òṣùpá rẹ ti tún lé téńté lókè èèpẹ̀. Inú wa dùn, ayọ̀ wa tún kún torí o tún rọ́jọ́ òní nínú ìdùnnú pẹ̀lú àlàáfíà ara. Òní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún làyájọ́ ọjọ́ tàbí ọ sókè èèpẹ̀. Ọ̀pẹ́lẹ́ngẹ́ ṣubú lodó, odó fàyà pẹrẹngẹdẹ, ó ṣubú làwo, àwo ò fọ́ rárá. Bí o ti ń ṣayẹ orí kádún lónìí, Èdùmàrè ò ní fi ọ́ ṣe pàṣán ìyà fáwọn òbí tó bí ọ. Orí rẹ ò ní burú o, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dè, ayé ò ní dè ọ́ mọ́lẹ̀ bí ẹran ìso. Àlàáfíà pẹ̀lú ẹ̀mí gígùn kó máa jẹ́ tiẹ̀ lọ́jọ́ ayé gbogbo. O ò ní bọ́ sọ́wọ́ ajínigbé, ọmọ aráyé ò ní dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀ lọ́la. Ó ṣe ńlá babarú kọ̀yàtù àríkẹ́ ògbé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ó yá nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ alẹ́jà lọ́bẹ̀, ọmọ gbẹlẹ bí ọtí, ọmọ ọba òǹdùnmóyè, ọmọ ọba ibú owó, ọmọ àwòdó olótù ẹkùn dùn abilétumọ lára bí ọba, ọmọ ẹlẹ́làájù, ọmọ ojúró ń gbé, ọmọ ọ̀yọ́ lẹ́lẹ́wà, ọmọ oníkun gbẹ̀du, ọmọ oníkun gbọ̀rọ̀. Bàbá yín la rínú gbọ̀rọ̀ sí, ọmọ alọ́bàmọ́jà, ọmọ òrìlé ọlá, ọmọ ọ̀gánmọ́lẹ́jù, ọmọ apamọ́ríṣẹ́gbó, ọmọ ahéré bàbá olóko òpó giripógiri níjù, ọmọ ajíṣèkérọ̀, ọmọ agbọ́mọgédé, ògbé alámàmàwo, ògbé alámàmà kòkò. Bàbá yín la torí ẹni tí ò sunwọ̀n mọ́. Bàbá yín ti níyàwó ọ̀wẹ́wẹ́, àtòrí ayaba lọ́gbọọgba. Olówó kọnú ẹ̀gún kòrò, ìwọ̀fà kọnú ẹ̀gún tì, olówó ni yóò ronú ẹ̀gún bódọ́lá. Ẹ̀yin labilé ìyàdùn gbàngbọ́n, abilé bàbá bí ẹni joyin. Tí mo bá bọ́ dénú ilé iye tó bí ọ kò léèwọ̀. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀, akéwùgbẹ̀rú aṣàdúrà gbọrẹ, ajífi kálámù dá wọn lẹ́kun àríṣe kọ́ńdúkọ́ńdú. Wọn èélù lágbàjì, kéwú ni wọ́n ń ké ìyẹn nínú ilé àwọn ìyá rẹ̀. Islamiyat, àwọn àbúrò rẹ̀ pẹ̀lú àwọn òbí tó bí ọlọ́mọ náà ní kí n máa kí ọ kú orí kádùn òní. Tí wọ́n bá ń béèrè wípé ta ló ti ń kọrin ewì látẹ̀ẹ̀kan, Rasheed Ọbaṣọlá Jẹ́jẹ́láyé ńlẹ̀ mí ń jẹ́. Làwà ní bàbá tó bí mi lọ́mọ.